Lọ́wọ́ tá a wà yìí, ipò tí nǹkan wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó ti fi hàn báyìí pé nǹkan ò fararọ fáwọn kan, pàápàá àwọn tí wọ́n wọ orílẹ̀‐èdè náà. Kódà wọ́n lè lọ pẹ̀lú ọ̀nà tó tọ́, ṣùgbọ́n bóyá lásìkò tí ìwé wọn tó díù tí gbèdéke àsìkò yẹn tó kásẹ̀ ńlẹ̀ tí wọn ò wálé, tí wọ́n sì jókòó pa sọ́hùn, irú wọn wọ́n wà lára àwọn tí Donald Trump tó jẹ́ ààrẹ wọn ní pé kán máa fi ṣọwọ́ padà sílé. Ẹ wá mọ̀ nǹkan, wọ́n ti fi list àwọn tí iye àwọn tí ó wálé wọ́n ti fi síta. Ìwá ṣe ní Nàìjíríà nìkan, káàkiri ní Nàìjíríà ó níye tí wọ́n jẹ́, ìyẹn àwọn tí wọ́n ní wọ́n máa rán padà, wọ́n máa mú wá padà sílé. Kí wá ní ìjọba Nàìjíríà, kí làwọn sọ pé àwọn fẹ́ ṣe lé lórí? Ìròyìn kan jáde lórí ẹ̀. Ṣe rí lórí ètò yìí, mo fẹ́ fún fi etí yín kétí yín lè gbọ́ àwọn nǹkan tó ń lọ. Ó ní o kò sídi méjì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún wò, ẹ sì tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Báwo ló ṣe lọ? Ìròyìn tó jáde síta ń bí, ó ń ṣàfihàn wípé iye àwọn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump tó fi iye wọn síta nípa fífi wọn ṣọwọ́ sílé, wọ́n jẹ́, ẹ jẹ́ mú láti Mali. Àwọn Mali jẹ́ 929, Malta jẹ́ 8, Marshall Islands jẹ́ 39, Mauritania wọ́n jẹ́ 3,822. Bákan náà ní ti Mauritius, àwọn jẹ́ 15, Mexico 252,044, Micronesia, ìyẹn Federated States, ó jẹ́ 72, Moldova òun jẹ́ 279, Monaco ẹyọkan, Mongolia 461, Montenegro àwọn jẹ́ 68, Montserrat àwọn jẹ́ 8 8, Morocco 495, Mozambique 14, Namibia 19, Nepal 1,365, Netherlands 184, Netherlands Antilles àwọn jẹ́ 6, New Zealand àwọn jẹ́ 166, Nicaragua àwọn jẹ́ 45,995. Bákan náà Niger àwọn jẹ́ 642, Nigeria 3,690 ní ti Nigeria, North Korea 3,000, North Macedonia 341, Norway 39, Oman 6, Pakistan 7,760. Ó ní iye àwọn tí wọ́n ń fọwọ́ òsì júwèé lé wọn fún wọn lásìkò yìí. Ṣùgbọ́n lórí ìròyìn yìí, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe jáde, ó ṣàlàyé ẹ̀ wípé láti Washington DC lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ti ṣe ìfiléde léyìí wípé 3,690 lọ́mọ Nàìjíríà tí wọ́n ń kó bọ̀ ńlé. Wọ́n ní ààrẹ Donald Trump pàṣẹ ní lórí àwọn tí wọ́n pè ní illegal immigration tí wọ́n wọlé lọ́nà àìbófinmu, lọ́nà àìbófin ilẹ̀ wọn mu.
Yo vi donde esa ropa, entonces cuando yo la vi,
Wọ́n á ṣàlàyé ẹ̀ síwájú wípé gbàrà tí gbogbo àwọn ìgbésẹ̀ eléyìí ti bẹ̀rẹ̀ làwọn orílẹ̀-èdè kan náà ti ń wo kí ni ìgbésẹ̀ táwọn náà ó gbé. Bẹ́ẹ̀ sì làwọn kan ti ń sọ̀rọ̀ wípé Ìgbésẹ̀ tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ń gbé yẹn, ó dùn máwọn nínú. Àwọn míì sì ń sọ wípé yóò lẹ́yìn o pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọ́n jọ ń fà á lásìkò yìí. Gbogbo àwọn àlàyé yẹn ó kún inú ìròyìn eléyìí tí mo kàn ní kí n sáré mu wá lóní belenja. Ṣé wàá rí lẹ́yìn ìgbà yẹn tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yẹn jẹ jáde tán, wọ́n ṣàlàyé, wọ́n ní ṣùgbọ́n o, àwọn bíi 1.4 million nírètí sì wà pé wọ́n ó tó tún ní kán sì máa bọ̀ nílé o. Wọ́n ní ìwádìí tí wọ́n ṣe, Gismate, ìròyìn kan ní ó gbé jáde bẹ́ẹ̀, ó ní yàtọ̀ sí ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń jẹ́ 3,690 nú ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n o, àwọn míì náà gbà tán ṣe àkójọpọ̀ ẹ̀ àti bí iye wọ́n ṣe kó tó, wọ́n ló tó 1.4 million èèyàn tó ṣeé ṣe kó fojú winá pé wọ́n ń dá wọn padà sílé lójijì àti lábàdì. Àmọ́ nígbà tí yẹn ṣẹlẹ̀, tí yẹn rí bẹ́ẹ̀, ìjọba àpapọ̀ Nàìjíríà náà wá gbéròyìn kan jáde. Wọ́n ní ṣùgbọ́n Yorùbá kan ló pòwe, ó ní àìfi ohun tó bá yẹ, wọ́n ní ọjọ́ àjò kọ́ láàárẹ̀ kan náà, ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀, ọjọ́ àjò òun kọ́ ni àárẹ̀ kan náà. Ìgbà tí nǹkan bá dé tán làwọn kan ó tó máa rò pé. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà, wọ́n ní àwọn ṣetán láti dá àwọn kan padà náà sórílẹ̀-èdè wọn láti Nàìjíríà. Ìyẹn wá kọ mí lóminú díẹ̀ pé ṣé Nàìjíríà, ṣé a sì ní àkọọ́lẹ̀ tó ń fi hàn wípé àwọn kan ò lè wọlé lọ́nà àìtọ́ àbí àwọn kan lè wọlé lọ́nà àìtọ́ ká sì mọ̀ wọ́n? Ìbéèrè ni o, ẹ̀yin náà tẹ́ ẹ̀ wò mọ̀ pé nílàákàyè. Ìjọba àpapọ̀ Nàìjíríà ní àwọn 828 tó ń jẹ́ illegal immigrants ni àwọn túbọ̀ làwọn máa dá padà, eléyìí tí wọ́n gbá mú ní àwọn ẹnubodè Nàìjíríà. Ìjọba àpapọ̀ Nàìjíríà wá ṣàlàyé ìyẹn. Wọ́n ní táwọn bá wò ó ní ọdún 2024, àkọọ́lẹ̀ táwọn ṣe jẹ́ 828 àwọn tí wọ́n wọlé lọ́nà àìtọ́ wọnú Nàìjíríà. Wọ́n á ní ṣùgbọ́n o, ìgbésẹ̀ náà ti bẹ̀rẹ̀ láti dá wọn padà sílẹ̀ wọn. Ṣé ká wá sọ wípé oró tó dá mi ni mo dá ọ ni? Tó bá jẹ́ pé oró tó dá mi ni mo dá ọ, ṣé àwọn ọmọ Amẹ́ríkà ní 828 yẹn ni àbáwọn orílẹ̀-èdè wo? Ìyẹn gbọ́ títẹ̀ òjókòó. Mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé ní Nàìjíríà, Olúbùnmi Túnjí Òjó, òun ló fi eléyìí léde nílùú Àbújá, tó ń ṣàlàyé pé àwọn tọ́rọ̀ kàn yẹn, àwọn máa dá wọn padà lọ sí orílẹ̀-èdè wọn. Wọ́n ní àwọn míì nínú wọn, wọ́n tiẹ̀ fẹ́ fi wọ́n ṣe òwò ẹrú nílẹ̀ yìí ni. Wọ́n láwọn míì nínú wọn wá fi wọ́n ṣòwò ẹrú. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó wà nínú ìròyìn yẹn, bá a bá ní àwò dáadáa, èmi ò lérò pé a lè ṣèṣì rí ọmọ Amẹ́ríkà kan nínú wọn. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà òjókòó. Lóòótọ́, onírúurú àwọn èèyàn ló ti ń jáde tí wọ́n sì ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Amẹ́ríkà, pàápàá nínú àwọn ìròyìn àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí à ń ṣe lórí Bembeyeke TV. Àwọn èèyàn kan wọ́n tiẹ̀ sọ wípé ohun tí wọ́n ń ṣe yẹn gan-an ló dáa, wípé ó sì dùn máwọn nínú gidigidi, wípé torí àwọn rí gẹ́gẹ́ bí ara nǹkan tó ṣe pàtàkì tó sì ṣe kókó. Wọ́n ṣàlàyé nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ wípé bí wọ́n ṣe ń kó wọn padà bọ̀ yẹn, wípé ó dára bẹ́ẹ̀ nítorí ètò ààbò wọn, àti wípé gan wọ́n ní ààrẹ Donald Trump, ara nǹkan tó ń fi ṣe ìlérí fáwọn èèyàn rẹ̀ ni. Ṣùgbọ́n àwọn kan ní lójú tàwọn o, ìlú gángan ni, ó kù díẹ̀ káàtó, wípé gbóná fẹ́ káwọn ẹni yìí kí wọ́n yíjú sí bí wọ́n pa padà sílé. Bákan náà làwọn kan sọ wípé pàápàá àwọn spiritual people, wọ́n ní ọ̀rọ̀ yìí kì í kàn ṣe ojú lásán, wọ́n ló ní nǹkan ẹ̀mí nínú, wípé ẹ̀mí ni gbogbo ohun tí ó ń control real life, wọ́n lòun ló ti ń wáyé. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ìròyìn kan tí ó jáde, ìyẹn ó yàtọ̀ díẹ̀ ṣùgbọ́n fẹ́ tún farajọ ọ̀rọ̀ ìrìnnà ojú òfurufú àtọkọ̀ òfurufú ní Nàìjíríà. Ìyẹn tiẹ̀ ó ń sọ wípé ó ju ọkọ̀ ojú ẹnu ọkọ̀ ojú òfurufú kan, ó ju èèyàn tó 245 tó wà ní ọkọ̀ òfurufú ti United Airlines tó pè ní B787. Wọ́n ló gbéra láti ìlú Èkó lọ sí Washington, ṣùgbọ́n o, wọ́n ní lójijì ni wọ́n dédé kéde wípé ó nílò láti balẹ̀ kíákíá nítorí àwọn nǹkan kankan tó ń ṣẹlẹ̀, àwọn Àkíyèsí kan tí wọ́n rí pẹ̀lú ọkọ̀ òfurufú náà. Ṣùgbọ́n gbogbo ẹ̀, ìròyìn yẹn gbé, mo gbìyànjú àti sáré mú yẹn wá náà ló ní belenja. Ẹ wá gbọ́, àsìkò yìí mo ti ń fọgbọ́n sọ́nù àwọn ètò wa kan, kódà nínú àwọn ìbéèrè kan tí mò ń béèrè lọ́wọ́ àwọn tí à ń gbé wá sórí ètò, àwọn tí wọ́n ń kó bọ̀ nílé láìpẹ́ wọ́n tó balẹ̀ sí Nàìjíríà. Bó bá ṣẹlẹ̀ wípé ará ilé rẹ kan wà bí ẹ̀yẹn lára ẹ̀yin tẹ̀ wá nílé ni o, torí mò ń fimú fílẹ̀, mo sì ń gbọ́ àwọn nǹkan kan káàkiri táwọn èèyàn míì ń sọ. Bó bá ṣẹlẹ̀ pé èèyàn ẹ kan pé o ti béèrè owó lọ́wọ́ ẹ̀rí tàbí nǹkan kan, tàbí ó tiẹ̀ ń ṣe fún ẹgan, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀ mọ̀ tó nǹkan fún rẹ̀ ń fojú winá náà, tó sì ti wá tásìkò tán ní ó yá ilé yá fún un, ẹ má fi ṣe ẹ̀yẹ́ o, ẹ má yọ̀ o, nítorí wípé kò ì tán. Bẹ́ẹ̀ ò bá ìkú, ìrètí sì wà. Ṣé wá rí ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ nílé yẹn, bẹ́ẹ̀ bá láǹfààní àti wo fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ ní lọ́kàn wípé kò sí ìyanu tí ò lè ṣẹlẹ̀ nínú ayé yín. Nínú ìgbà tẹ́ ti dé báyìí, kí ló kù ni? Kì í ṣe pé kẹ́ wá rora yín pin pé ó ti tán náà nìyẹn. Kò tán o, tèmi tí ń tòótọ́, àwọn oore tó sì lè tẹ̀yìn lọ́wọ́ ju tẹ̀yìn náà lérò, ó máa wá tẹ̀yìn lọ́wọ́. Èmi nígbàgbọ́ bẹ́ẹ̀, mo nígbàgbọ́ bẹ́ẹ̀. K'Olúwa kó ràn wá lọ́wọ́, àní rí láburú, àní rí wàhálà lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá tọ̀ síbẹ̀, happy birthday. Wọ́n ń ṣọjọ́ bíi 60. Ìgbà tí wọ́n ń ṣọjọ́ bíi 60 yẹn, wọ́n ṣe àwọn nǹkan ìyàlẹ́nu ńlá tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé ah, ó ní agbára, wípé àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, kò sí àwọn tó sì gbérú ẹ̀ lágbo ti ọ̀rọ̀ onífújì. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ara nǹkan tí wọ́n sọ nípa bàbá Òbésèré tí wọ́n ṣe ọjọ́bí lónìí, àwọn èèyàn ní àwọn yìn wọ́n láwo. Wọ́n fún ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn tó ti bá wọn ṣiṣẹ́ pẹ́ jùlọ, gẹ́gẹ́ bí n tá a gbọ́, ní ọkọ̀. Mo rí fídíò tó nìkan ṣe pẹ̀lú ẹ̀ níbẹ̀, wọ́n ṣàlàyé, wọ́n ní àwọn fún nílé yẹn, ilé yẹn wọ́n dárúkọ bí ó wà nìbàdàn. Wọ́n dẹ̀ sọ wípé ilé yẹn kì í ṣe pé àwọn ṣẹ̀ṣẹ̀ kọ́, àwọn ti ẹ̀ ra ni, àwọn ra ilé òun ni, torí àwọn ò fẹ́ wàhálà àwọn ọmọ ńlẹ̀ tá máa ń yọ àwọn lẹ́nu táwọn bá fẹ́ kọ́lé, torí ẹ̀ àwọn ilé tí àwọn èèyàn rí táwọn ń ṣe yẹn, àwọn máa ń rà á ni. Wọ́n ṣàṣàlàyé ọ̀rọ̀, wọ́n sì dúpẹ́. Bákan náà wọ́n fún àwọn míì ní ẹ̀bùn owó, ẹ̀bùn ilẹ̀, gẹ́gẹ́ bí ohun tí ìròyìn kan gbé jáde. Ṣùgbọ́n lára ẹ̀ wò nínú fídíò yìí nígbà tí wọ́n ń gbé ìgbésẹ̀ náà, ẹ kí wọn o. Àwọn kan wá sọ wípé nínú, mo rí kọ́mẹ̀ntì ẹnìkan, ẹni ẹ sọ wípé ó nìyẹn o, bàbá Òbésèré tó máa ń kọrin nínú àwọn tí wọ́n wàásù rẹ̀, wọ́n lòun gan kọ́ làwọn gan ń ṣe o. Wọ́n ní tí wọ́n wàásù ọ̀tọ̀, ní táwọn gan ń ṣe ọ̀tọ̀. Wọ́n nítorí pé ìyàwó kan ṣoṣo gírò ni wọ́n ní, wọ́n ní kì í ṣe ẹni tó kó ìyàwó jọ. Ẹ kí lè ròyìn pẹ̀lú eléyìí? Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìsọfúnni.
Kò sí mọ̀mọ́ fẹ́ fóònù lè o. Ó ti yé ẹni yẹn kò mọ́ra ẹ̀, èmi nìkan ni mo mọ ẹni yẹn nínú ara títí mi. Ó ti yé ilé tá à ń sọ yìí wà ní Ìbàdàn ní Ayégún. Ẹni tó ń ta property yẹn wọ́n máa ń pè ní woman property, woman property. Ó ti yé yín, woman, so lè spell ẹ̀ fún mi.
City, woman property, woman city property.
Woman city property ní Ìbàdàn, ìyẹn ní Ayégún. Èèyàn máa gbá bí challenge yẹn wọlé, àbí ìyá gbá bí challenge yẹn wọlé. Ó ti yé ọ̀nà bí tí wọ́n máa gbà débẹ̀ nìyẹn. Mi ò gbọ́. Ok, all right. Kọ́kọ́rọ́ lẹ́yìn rè kọ́kọ́ rà á ní gbogbo lẹ́tà sọ yìí, kò sí èyí tí mo kọ́ ń bẹ̀ fúnra mi o. Mo máa ra gbogbo ẹ̀ ní, mo máa rà á ní, kò ṣe pé kíkọ́ torí àwọn ọmọ onílẹ̀ máa ń dà mí láàmú gan. Wọ́n máa ń wò pé àwa ò ní a lè pariwo táwọn bá ṣe jàǹbá fún wa. So mo ti láwọn experience kan sẹ́yìn, so mi ò kì í sábà sọ pé mò ń ra lẹ̀ mọ́. Ó ti yé. Ẹ tó fẹ́ gba kọ́kọ́rọ́ yìí, ẹni yẹn ò mọ̀ rẹ̀, ẹni yẹn wà níbí báyìí. Màá pe ẹni yẹn jáde.
Tí n bá ti ń fún ẹni yẹn kọ́kọ́rọ́ yìí, láti ìṣẹ́jú ayé iná ló ti rí tiẹ̀ o. Kì í ṣe ilé tán ti kọ́ tán o, ilé tán ti kọ́ tán ni. Tó kàn kú bẹ́ẹ̀ ni pé mi ò tí ì kú. Mo fẹ́ kú gan ní gbogbo ìjẹta mọ́jẹ ni, àmọ́ ọlá pé a ti dájọ́ sọ́nà, àwọn ibì kan wà tó sì nídìí àwọn àtúnṣe kọ̀ọ̀kan lára àwọn ilé tí mò ń sọ yìí. Ó ní ò jẹ́ kí n sọ pé mo ti kú lẹ́yìn kíkún nìkan ṣoṣo. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tá pa Ọlọ́run kánà ni bí ìṣe fún ẹ wàá ṣe fún ara ẹ pẹ̀lú dùnú àtayọ̀ àtàlàáfíà. Ẹ tí mò ń sọ ẹ ó wà bẹ́ẹ̀, ó yá máa bọ̀. Ẹ lé mẹ́ni yẹn, wàláì, àfi tí n bá sọ ẹ lé mẹ́ni yẹn. Láti ìṣẹ́jú àyá yìí, ẹni yẹn, ilé yẹn ti di tiẹ̀. Ó ti yé. Orúkọ ẹni yẹn, Sharafadin Salawudeen. Jíjẹ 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 jíjẹ, ẹni kò jíjẹ. Òun rèé. Láti ìsìn náà ló ti di tiẹ̀ o. Kò sí ọ̀rọ̀ ẹni sìn. Mi ò jẹ́ gbèsè lórí ẹ o. Ilé tí mo rà ní kọ́ńpìnì ló ń tà, mo dẹ̀ rà á. Kì í ṣe pé bí àwọn ra lẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ ń kọ́ débi pé ọmọ onílẹ̀ máa yọ ẹ lẹ́nu. Bàbá mi Aláàjì mi la kó dájì mi jẹ́ ẹ̀rọ kan ní dájì mi jẹ́ ẹ̀rọ kan bàbá mi ẹkú jókòó sà. Bẹ́ẹ̀ tí ní máa ṣe náà mo ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe kọ́ mi mo ṣe ń wùwà ẹ̀. Olójú orúkọ kábíyèsí sà bàbá jíjẹ́ Ṣàráfà ó ti yé ojú òní ti wà. Gbogbo eléyìí tí mo fi ń ṣe yìí, mi ò fi ṣakọ́, mi ò dẹ̀ fi yàngẹ̀. Àwọn tí ò tí ì ṣẹlẹ̀ rí nílé oní ni mo máa ń láìkí láti ṣe, láti lè fi máa ó ti yé, ó ti yé, láti máa fi tọ́ àwọn èèyàn wa sọ́nà, láti lè máa ronú pé ká ṣáà máa ṣe dáadáa pẹ̀lú ara wa náà ni. Ó ti yé yín. Mi ò fi ṣákọ́ o. Bá a bá rí ẹni tó wà ń bì tó bá ronú pé bóyá mo fi ṣègbè, mi ò fi ṣègbéraga o. Bọ́lá ń ṣe dá èmi nìyẹn. Èmi máa ń láìkí kí n ronú àti múnú èèyàn dùn níwọ̀nba tí n bá lè ṣe tí ò ní pa èmi náà lára. Ó ti yé yín. Torí náà ẹ̀yin àgbààgbà tẹ́ wà ń bì, ẹ jọ̀ọ́, ẹ finú súre fún mi ni, ẹ finú ṣàdúrà fún mi ni. Mi ò sọ pé mo fẹ́ kóyàn kankan tí rònú pé à ẹ̀mí ìbá èmi ló yẹ kí n ṣe kan báyìí báyìí. Ẹ tí ò báyìí tí ì ṣe é sìn á padà ṣe é pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó ti yé yín. Ẹni tí ò báyìí tí ì ṣe é sìn, ẹ̀rí pẹ́ni yẹn náà tó padà ṣe é ńgbà tó bá ti jẹ́ pé inú ẹ̀ dùn sí nǹkan tó dáa. Congratulations Ṣàráfà, ojú òní tiẹ̀, o ò ní ta ilé náà. Bó ṣe bílẹ̀ yẹn ṣe wà yìí, ó máa dìgbà dìgbà mẹ́ lọ́wọ́ ni o, ní agbára ti ṣe Elédùmarè. Láti ṣẹ́jú ọ̀yà ó ti di tiẹ̀ o. Kò sẹ́ni tó ń bá ẹ dúró, kò sẹ́ni tó ń bá ẹ dúró, kò sẹ́ni tó ń bá ẹ dùn. Orúkọ mi ni mo fi rà á lẹ́yìn pé kákan ṣe changing of ownership. Ẹni tó dẹ̀ máa ṣe changing of ownership náà lójú èyí àfíìsì gbogbo ilẹ̀ tí mò ń rà, gbogbo ilé tí mò ń rà, òun náà ló máa ń ṣe gbogbo ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé wá rí kí n tó dánu dúró díẹ̀, ìjọba àpapọ̀ Nàìjíríà, ó yẹ kí n ti mú ìròyìn eléyìí wá, ṣùgbọ́n mo sáré rí sìn màá ní láti kà. Wọ́n sọ pé àwọn ṣetán láti tẹ́wọ́ gba àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbé bọ̀ padà sílé. NIDCOM ló sọ bẹ́ẹ̀, ìyẹn eléyìí tá a mọ̀ sí Nigerians in Diaspora Commission tó ń bójútó ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà lókè òkun. Wọ́n ní àwọn nípasẹ̀ ìjọba àpapọ̀ Ti ṣetán láti tẹ́wọ́ gba àwọn tí wọ́n ń bọ̀ yẹn o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ẹ̀ka ìròyìn àti ọ̀rọ̀ ilẹ̀ òkè òkun, Abdulrahman Balogun, òun ló sọ eléyìí fún ìwé ìròyìn Vanguard nígbà tó ń sọ lánàá. Ó ní ẹ̀ka tó ń bójútọ́rọ̀ ilẹ̀ òkèèrè, Ministry of Foreign Affairs, àwọn ṣetán láti ṣiṣẹ́ láti ti rí wípé wọ́n tẹ́wọ́ gbà wọ́n. Wọ́n níjọba àpapọ̀ sí ló ṣetán ọ̀hún láti tẹ́wọ́ gbà wọ́n. Wọ́n bá tẹ́wọ́ gbà wọ́n kọ́, àwọn kan ní wẹ́ẹ́ kọ́lọ̀ ń jẹ́ kó sèso re. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé ní tí ròyìn sì sọ lẹ́ẹ̀kan tí mo kà fún yín, ó jẹ́ àmọ̀ wípé èèyàn tó lé ní 3,690 ọmọ Nàìjíríà ni wọ́n ń kó bọ̀ láti ilẹ̀ Amẹ́ríkà nípasẹ̀ àṣẹ wípé ẹ kó wọn padà sílé tí Donald Trump tó pa fún àwọn tí wọ́n bá wọlé láìtọ́ tàbí tí wọn ò ní ìwé ìgbélùú, láti lè fi ìwé òfin àti àṣẹ ilẹ̀ wọn láti jẹ́ kẹ́ni yẹn sì máa wà ńbẹ̀ lórílẹ̀‐èdè yẹn. Wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ níbi pé gbogbo ẹ̀ bá ṣe wù kó rí, ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé gbogbo àwọn tó ń sọ pé wọ́n máa tẹ́wọ́ gbà yẹn, ìrànlọ́wọ́ tó bá rò pé ó tọ́ ló dáa kí wọ́n ṣe bọ̀. Kì í kàn ṣe pé kán tẹ́wọ́ gbà wọ́n, kán bọ̀ wọ́n lọ́wọ́ pé ẹ káàbọ̀. Kí ni tó yẹ ká ṣe gan? Ìyẹn gangan òun ló pọn dandan o, torí ẹlòmíì báyìí, ipò wo ló fẹ́ wà lásìkò yìí? Ipò wo ló fẹ́ wà lásìkò yìí? Ó ní agbára kọ́lọ́run kó bójú ọ̀ kó ṣàánú fún wa. Àní rí wàhálà, àní kànjọ̀gbọ́n o nílé ayé tá a wà yìí. Ọlọ́run sì ní já ṣe ẹsẹ̀ gbé lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo mọ rírì ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Kí lè ròyìn pẹ̀lú àwọn tí ẹ ti wò yìí? Mo kàn sáré mú wá fún yín bó lé ń já ní o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.